Get money for this life. Hustle, hustle.
For inside prison.
Yes. They always call about for job. The guy name is Milo. Sir, please forgive me, sir.
But this one, na your guy, you don see wetin Danjuma talk, say you came and met him, say you wan open your children account and na to monitor am.
Sir, please forgive me.
So you wan tell us say na only two people you don join dem go kidnap?
Yes, sir. Sir, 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 forgive me.
You're a liar. Na the same, na dem carry me. This face I dey see am, he dey lie down for chair like this. I don see. That comot chair. I see your face, you dey lie down koro koro. I go go court. Go. You na you be first person wey I go point hand for court. You dey lie down koro koro for chair. When they carry me, they butcher me to die.
God. Sir, I don't know anything concerning your matter. I don't know.
Lie lie to lie lie. I dey see your face.
I don't know anything concerning your matter, sir. Please, una forgive me. Abeg, sir. Sir, forgive me. My wife just born sef, the boy has 6 months.
Ẹ̀yin tèmi, salamu alaikum, alhamdulilayi rabbil alamin. Ẹ ti máa mọ bó ṣe ń lọ. Ẹni yìí ni wọ́n ń pè ní John Leon, one of Abuja big boys from Bayelsa. Ó ní junior brother sí man kan tí wọ́n ń pè ní David Leon. Ó yẹ kó jẹ́ governor Bayelsa ní 2019 bẹ́ẹ̀, nítorí pé running mate ẹ̀ declare fake certificate ló wá jẹ́ kí brother ẹ̀ mọ́ lè débẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run lẹ rí láàrin yẹn, ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn míì gan-an ní ìsìn tí wọ́n bá nígbàgbọ́ dáadáa, wọ́n lè sọ wípé nítorí ọ̀rọ̀ báyìí ló jẹ́ kí brother rẹ̀ débi governor. Ṣó yé yín? Ẹ̀yin imagine ká sọ wípé brother ẹ̀ ní governor lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé irú ọ̀rọ̀ báyìí máa jáde? So ìwádìí jẹ́ ká tó kó yé wa pé ní àná àwọn ọlọ́pàá lọ raid wọn, ó dẹ̀ wà nú àwọn tí wọ́n kó, wọ́n dẹ̀ confirm èèyàn tí wọ́n kidnap, tí wọ́n torture, dẹ̀ confirm pé òun rí ó wà lára wọn tó tiẹ̀ lie down lórí chair. Ìgbà tí wọ́n máa fi bí lọ́rọ̀, ok, ẹ wo ibi tó ti ń bẹ̀bẹ̀ délé. Ìgbà tí wọ́n máa fi bí lọ́rọ̀, ó ní rárá o, méjì ló ń ṣe o. Ọ̀rọ̀ ẹ máa gbọ́rọ̀ ẹnu ẹ̀ lẹ́yìn, méjì ló ń ṣe nínú kidnapping yẹn o. Àmọ́ àtó dẹ̀ ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ yẹn, òun ò mọ̀ kankan pa ẹ̀ o. Máa yẹn sọ pé rọ́ ni, ó wà lára àwọn tó torture. Like when you knew you were going to beg, kí ló dé tó fi indulge ara in this kind of act? Ó níyàwó ń ṣẹ̀ṣẹ̀ bímọ. Like àwọn míì tẹ́ ti punish náà, bàbá èèyàn kan ni wọ́n, ọmọ èèyàn kan ni wọ́n, ìyá èèyàn kan ni wọ́n. Nínú wọn, my page, mo showcase story ní Facebook, mo showcase story obìnrin kan tó ń sunkún, tó wà nínú ìjàmbá, tó wà nínú mọ́tò, tó ń sunkún, tó ń sunkún gidi gan. Ó ń sọ̀rọ̀ bìgbà tí wọ́n kidnap wọn, bí wọ́n ṣe torture ẹ̀, tí wọ́n ya gbogbo, tí wọ́n ya lára, tí wọ́n ń bá wọn sùn yàmàyàmá yàmàyàmá yàmàyàmá. The woman kò lè live pẹ̀lú trauma yẹn. Wọ́n need, ó need láti relocate from Nigeria to Canada just to forget that thing, because kíní yẹn cause any kind of mental. Èèyàn mélòó nínú àwọn tẹ́ ti torture ló lè rí àǹfààní láti relocate? Tí èèyàn bá tiẹ̀ relocate, ṣé kíní yẹn lè kúrò nínú ọkàn èèyàn ní for life? Like àwọn tí wọ́n ti torture, they can never forget in their life. Ìwọ wá ń bẹ̀bẹ̀. Bó ṣe rí náà lélẹ́yìí. Tán bá sọ wípé ẹ ṣí bó ṣe rí wá, bó ṣe rí lélẹ́yìí. Máa yìí nísìn social influencer ni, you understand, social media influencer àti one film actor. Yes, ó dẹ̀ máa sponsor films. In fact, ó ṣe ya dọ́là owó gidi gan fún àwọn actresses yẹn. As news has it, wọ́n ló ní ìyáláyé owó nínú account, nítorí pé kí ni, through owó, irú àwọn owó burúkú báyìí. Á dẹ̀ máa sọ fáwọn young people, ẹ hustle, hustle, ẹ̀yin èèyàn, ẹ mọ̀ fọ́ ọlá ọlọ́lá tọrọ, torí pé kí ni, ẹ mọ̀ kan tí wọ́n ń ṣe lóru, ẹ mọ̀ kan tí wọ́n ń ṣe lálẹ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́, you shall get there. Màá fi yín kalẹ̀, ẹ máa wo ọ̀rọ̀ ẹnu ẹ̀. Ire o, ẹ ṣe jẹ́jẹ́ ẹ̀yin tèmi o.
For inside prison.
Yes. They always call about for job. The guy name is Milo. Sir, please forgive me, sir.
But this one, na your guy, you don see wetin Danjuma talk, say you came and met him, say you wan open your children account and na to monitor am.
Sir, please forgive me.
So you wan tell us say na only two people you don join dem go kidnap?
Yes, sir. Sir, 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 forgive me.
You're a liar. Na the same, na dem carry me. This face I dey see am, he dey lie down for chair like this. I don see. That comot chair. I see your face, you dey lie down koro koro. I go go court. Go. You na you be first person wey I go point hand for court. You dey lie down koro koro for chair. When they carry me, they butcher me to die.
God. Sir, I don't know anything concerning your matter. I don't know.
Lie lie to lie lie. I dey see your face.
I don't know anything concerning your matter, sir. Please, una forgive me. Abeg, sir. Sir, forgive me. My wife just born sef, the boy has 6 months.
Look at, look at, look at, look at.
They beat Danjuma, break a leg, you would have forgiven am.